Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment and share.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni ládùn tó lárinrin Fàlájà Ṣadé tí ó fò nílé kan sí i lórílẹ̀ àdúpẹ́ o ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Orin tó máa yẹyẹ Ẹni ládùn tó lárinrin.
Tó máa yẹyẹ o. Ó ládùn ó lárinrin ọjọ́ tá a bí ni.
Ọ̀pọ̀ nílé kan sí lórílẹ̀ àdúpẹ́ o.
Àbáyé dúpẹ́ o Alájà Ṣadé.
Ìlérò náà ti fẹ́.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni. Alórin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni ládùn tó lárinrin Fàlájà Ṣadé tí ó fò ní lẹ́kàn sí lẹ́kàn sí ó fò ní lẹ́kàn sí lórílẹ̀ àdúpẹ́ o ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni.
Àbáyé dúpẹ́ o Alájà Ṣadé àyà
Ọ̀pọ̀ nílé kan sí lórílẹ̀ Ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Gbọ́dún ọdún kan màmá wa. Ìròrí tó tayọ ọgbọ́n orí lásán làmìrà fi ń kọrin tó ládùn bí oyin. Ọ̀jọ̀gbọ́n ló lè mọ ohun tó rìn bá ń gbé wá kò lè yóò lòdò wọn ojúrò rí wọn lọ. Àfikún rẹ̀ ní sọ̀nà tó lè kún lọ́gbọ́n kì í ṣe pé wọ́n ṣọ̀tẹ̀ bòye ẹ̀ ṣe mọ́ ni. Orin tó bá kíra ò gbọ́dọ̀ kọ́kọ́ dí kọ́jọ̀gbọ́n tó máa tù fáwọn òpè orin. Pẹ́dùnú ṣàlórin tó ń gbé bànújẹ́ sá kúrò lágọ̀ọ́ ara tó máa ra jí pépé. Ẹ wá tún gbọ́ tuntun ìlà lórin fẹ́ dé nílé olóríire Ajáṣàdé Ṣítù tó fò nílé kan sí i tó ń yáyọ̀ tó ń dúpẹ́ kó lè tún rọ̀tún re kò ṣọ́pọ̀ ọdún láyé. Ànítọ́nà lákànní tòmílẹ̀ títí tí ọmọ olùpọ̀ wa Fọláṣadé Ṣítù ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni ládùn tó lárinrin Fàlájà Ṣadé tí ọ̀pọ̀ nílé kan sí lórílẹ̀ àdúpẹ́ o. Ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Ọmọ tí yóò sì ní o. Àlọ́mọ tí yóò sì ní wọn ní kò ní ṣánkú ojú tí ó bá ẹni kalẹ̀ ò ní ṣe pín. Ìrántí ńlá kan ní ọjọ́ tí wọ́n fẹ́ bí ọmọ olóríire Fọláṣadé Ṣítù. Ìràwọ̀ ńlá kan ní nǹkan tó bí wá sáyé fàpẹrẹ fàmì ara tán tí mọ̀ síwájú. Màmá tó lóyún wọn gan ti bẹ̀bẹ̀ wípé káwọn òru rè káwọn sọ ní wẹ́rẹ́. Látàrí pọ́n fura pèrò ọmọ wo ló jẹ́ àwọn fẹ́ bí gangan fáwọn àmì ara. Ṣùgbọ́n lọ́la mọ̀mọ́ tán fẹ́ rọ̀ bí sáyé pípọ̀ mọ́ lógo ní tó lámì tún láká. Fúndílé tán ti bí ìdorílẹ̀ ayé pátá pẹ̀lẹ́ rí tó kọ ní àdìmú ṣe dandan. Lọ́jọ́ tí wọ́n bí ní in tó yàn wá sáyé ló ti ń gbéra sọ wípé kankan ni. Àlọ́mọ tó fi tọrọ Ajáṣadé Ṣítù ọmọ olóríire ayé Alájí Nurudini ìlà ni wọ́n ti bí ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni ládùn tó lárinrin Fàlájà Ṣadé tí ọ̀pọ̀ nílé kan sí lórílẹ̀ àdúpẹ́ o. Ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Àṣekán bí ọmọ kò jóbìnrin ọmọ kò ní ó máa jogo fáwọn òbí tán bí. Wọ́n bí lábò ọmọ tó dọ́kùnrin ọmọ táwọn ayé fi ń tọrọ pé kó ṣàwálábí. Ògbọ́jọ́ ńlá kan ní ọjọ́ tó wá sáyé ọmọ kan bí ọmọ ọgọ́fà àwọn ọmọ. Fowó fọ́lá tó kọ́ pẹ̀lú ọ̀rọ̀ rẹpẹtẹ làwọn tó ń bá ẹ ṣe náà ṣe ń fara yọlá. Òṣùpá ńlá tó kọ́ ó mọ́lẹ̀ jùráwọ́ níbi tí wọ́n ti kọ́ ohun tó yàn wá sáyé. Táwọn ayé bá mọ bẹ́ẹ̀ wọ́n á ti lọ tó níyàn kádàrá tí o kọ tán wájú lórúkú. Àfikún bá ẹ ṣe kan má sáré káré torí ìpín ọmọ ó yàtọ̀ síra wọn. Ṣadé sì tún kọ ohun tó yàtọ̀ gédéǹgbé ṣebí wọ́n kọlẹ̀ ní tó yẹ kàn bá wíjọ. Ọba tó dá ẹni kí wọ́n lọ pé lẹ́jọ́ pé kí ló dé tó ṣoore táyé òrírí fún. Ọmọ olùpọ̀ wa Fọláṣadé.
Ṣítù ṣọlọ́run tó gbé fún un ṣó wá ṣàṣìṣe ni. Àfi kí wọ́n yàgbá kádàrá kan gbé jẹ́ ògo ńlá tó pọ̀ kọjá ògo lásán.
Orin tó máa yẹyẹ ọjọ́ ìbí ẹni ládùn tó lárinrin Fàlàjà Ṣadé tí kòfò nílé kan sí i lórílẹ̀ àdúpẹ́ o ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Èyí ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́ o.
Ìlà ni wọ́n ti bí ìlérò náà ti fẹ́.
Kí ló gbé mi wọ̀lá ọ̀rọ̀ fún?
Ayẹyẹ.
Kí ló gbé mi wọ̀lú ìlérò?
Ayẹyẹ.
Ìfọláṣadé alájà Ṣítù lọ́jọ́ 13 nínú October.
Tí wọ́n bí. Orin ni.
Kí ló tún gbé mi rèlú òyìnbó?
Orin ni.
Ọmọ wọn nílùú Ìlá Ọ̀rọ̀gún.
Tó túnlẹ̀.
Fọláṣadé mi nílùú London.
Lọ́dún.
Bó ṣe ń dúpẹ́ lóore ẹ̀ ṣe tún ń lékún. Bó ṣe ń rọ́rẹ́ gbà ló dẹ̀ ṣeun tún dúpẹ́. Fọ́bọ́láhùn alhamdulilayi pẹ́ ṣeun. Ó lé lọ́dún pẹ̀lú ìdùnnú ohun rere. Ọjọ́ ọpẹ́ rẹ̀ lónìí jẹ́ ó ń dúpẹ́. Ọpẹ́ bíbẹ̀ lórílẹ̀ ayé oore ni. Jíjẹ mímu pẹ̀lú ìrọ̀rùn ó tọpẹ́. Àlàáfíà ara ẹ̀ ò pẹ́ dín ẹ ṣeun. Kí ló múnú àgbádùn kalẹ̀ ohun rere. Afọláṣadé yìí ó ṣe púpọ̀ ayẹyẹ. Ọjọ́ bí ọdún láyé lórílẹ̀ rẹpẹtẹ. Kí ló gbé mi wọ̀lá ọ̀rọ̀ gún?
Ayẹyẹ.
Kí ló gbé mi wọ̀lú ìlérò?
Ayẹyẹ.
Tí Fọláṣadé alájà Ṣítù lọ́jọ́ 13 nínú October.
Tí wọ́n bí. Orin ni.
Kí ló tún gbé mi rèlú òyìnbó?
Orin ni.
Ọmọ wọn nílùú Ìlá Ọ̀rọ̀gún.
Tó túnlẹ̀.
Fọláṣadé mi nílùú London.
Lọ́dún.
Kálẹ̀ dára fàlájà Ṣadé látọrọ. Ọ̀sán dára òwúrọ̀ ẹ̀dùn rìn kìnkìn. Ọwọ́ tó rọrọ̀ tí ò ní tán ẹni re tó lè fún ní làlájà Ṣadé mo lè sọ. Kó tó ná kan lòmíràn wọlé rẹpẹtẹ. Ọwọ́ fúnni ṣe bí òkè ní a máa lọ. Àwọn tán bí onírìn sunkún láéláé. Ayálájí ọmọ aládìkún Nurudini. Àlèṣe ṣìtú nílùú òyìnbó ẹni re. Wọ́n ní kí ẹ kó tún ṣọ̀pọ̀dún rẹpẹtẹ. Mama Aisha, Mama Aliazim, Mama tí Olúpẹ̀lú mi, Mama Aliawal lé lọ́dún. Ọmọ wọn nílùú Ìlá Ọ̀rọ̀gún ẹ̀mú ni. Wọ́n ní nílà Ìlà Ológun ẹ̀mú ni. Kí ló gbé mi wọ̀lá Ọ̀rọ̀gún?
Ayẹyẹ.
Kí ló gbé mi wọ̀lú ìlérò?
Ayẹyẹ.
Tí Fọláṣadé alájà Ṣítù lọ́jọ́ 13 nínú October.
Tí wọ́n bí. Orin ni.
Kí ló tún gbé mi rèlú òyìnbó?
Orin ni.
Ọmọ wọn nílùú Ìlá Ọ̀rọ̀gún.
Tó túnlẹ̀.
Fọláṣadé mi nílùú London.
Lọ́dún.
Fọláṣadé kò látilẹ̀ ní o.
Kó má mi bọ́ sókè.
Kò látilẹ̀ ní o.
Kó má mi bọ́ sókè.
Kò jíjò ọpẹ́ o.
Kó má ṣọ̀pọ̀lọpọ̀ ọjọ́ bí lórílẹ̀ o. Happy birthday to you.
Orílẹ̀ jáfìlà bú o, orí kọ̀rẹ́ mọ́ ẹ. Mo ní orí ẹ̀ ọ̀hún ni ó jẹ́ kó máa rí ṣe. Iwájú iwájú lọ pa ẹbí tí máa ń lọ. Fọláṣadé yayọ̀ bí ẹ aya Nurudini. Bọ́tá ẹ bá gbèrò pé ó òkú tí wọ́n ló ń ṣe. Ọgọ́fọ̀dún ẹ lò ní ó dìgbì náà máa bá ẹ. Kó má ṣe ráre kẹ́yìn ilé ayé ẹ kó tún máa máa dán sí i. Fọláṣadé ṣòlè jó káwájọ fi jó bẹ. Oní nǹkan ti tò níní Ṣadé ọmọ Olúpo. Nílùú Ìlá Ọ̀rọ̀gún ni má bá ẹ relé ẹ. Àìlejò ní ká lè jòjó kò ní lè kọ́kọ́ jó. Tẹ̀bí tará tọrẹ ti wà nílẹ̀ ó tán fẹ́ bá fi jó bẹ. Màmá Ìṣá, Màmá Zim, Màmá Olú pẹ̀lú mi. Kò níyàn kú wá pẹ́ fọmọ fọkọ lọ́la ọbọ̀ lọ́hùn. Fọláṣadé ṣòlè jó káwájọ fi jó bẹ. Fọláṣadé kò látilẹ̀ ní o.
Kó má mi bọ́ sókè.
Kò látilẹ̀ ní o.
Kó má mi bọ́ sókè.
Kò jíjò ọpẹ́ o.
Kó má ṣọ̀pọ̀lọpọ̀ ọjọ́ bí lórílẹ̀ o. Happy birthday.
Ọlọ́run tó fún ṣe kò ní sọ di bànújẹ́. Oore Ọlọ́run tó ti ṣe kò ní fi kan gbà kan lọ. Ìtọ́dún ìṣojú wọn kàmọ́dún máa ṣẹ̀yìn wọn.
Ṣadé ṣe tún dúpẹ́rẹ́ ilé lọ́dún ẹ̀ lọ́wọ́. Ọba Ọlọ́run tó fún ṣe kò ní sọ́ di bànújẹ́. Orí Ọlọ́run tó ti ṣe kò ní fi kan gbà kan lọ. Òtítọ́dún ìṣojú wọn kàmọ́dún má ṣẹ̀yìn wọn.
Oore Ọlọ́run tó tayọ òré ọmọ ẹ̀dá tí ọba Ọlọ́run gbé fún ni kò ní sọ di bànújẹ́. Ẹ̀ṣọ́jọ́ ìbí oore tẹ̀bí tara tọ̀rẹ́ wa. Ìwà ló ṣàtọkùnrin, ìwà gbé àdúpẹ́. Ó dẹ̀bí pọ̀ ọmọ ọmọ ṣàdébáwú ló fẹ́ bí. Kò fowó tó níṣàhùn tẹ̀bí tara tọ̀rẹ́ ń dán. Ọba Ọlọ́run má fore Fọláṣadé ṣàpínlẹ̀. Ìgbọ́dún ọdún kan ní fàyà ọmọ àdìkún.
Ṣadé ṣe tún dúpẹ́rẹ́ ilé lọ́dún ẹ̀ lọ́wọ́. Ọba Ọlọ́run tó fún ṣe kò ní sọ́ di bànújẹ́. Orí Ọlọ́run tó ti ṣe kò ní fi kan gbà kan lọ. Òtítọ́dún ìṣojú wọn kàmọ́dún má ṣẹ̀yìn wọn.
Ibi gíga ló wà yìí o.
Ibi gíga láyé ẹ.
Ibi gíga ló wà yìí o.
Ibi gíga láyé ẹ.
Ẹ Àfọláṣadé mi. Ibi gíga ló wà yìí o.
Ibi gíga láyé ẹ.
Lókè lókè ló máa lọ.
Ibi gíga láyé ẹ.
Lókè lókè ló máa lọ. Ibi gíga láyé ẹ. Lókè lókè ló máa lọ.
Ibi gíga láyé ẹ.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ibi gíga láyé ẹ.
Bó ṣe ń lọ kò ní dúró.
Ibi gíga láyé ẹ.
Wàràfànà o.
Ibi gíga láyé ẹ.
Mọ̀kánà àlìyá o.
Ibi gíga láyé ẹ.
Àfọláṣadé mi ṣì tù o.
Ibi gíga láyé ẹ.
Àyàlájí Nurudini tiwa.
Ibi gíga láyé ẹ.
Màmá Olúwa pẹ̀lú mi o.
Ibi gíga láyé ẹ.
Màmá tí Àìṣà o.
Ibi gíga láyé ẹ.
Kò mánu ṣáájò
Ibi gíga láyé ẹ.
Kòkòrè wá sílé o.
Ibi gíga láyé ẹ.
Ìgbọ́dún ọdún kan o.
Ibi gíga láyé ẹ.
Lọ́la náà bí mú ọmọ o.
Ibi gíga láyé ẹ.
Àtẹ̀mí òbí rere o.
Ibi gíga láyé ẹ.
Alájà mi náà o.
Ibi gíga láyé ẹ.
Ibi gíga làwà yìí o.
Ibi gíga láyé ẹ.
Lókè lókè la ó máa lọ.